A lè dúpẹ́ fún Ọlọ́run àfiwọ́.
شكرا شكرا للديان.
Alẹ́ ní kátà lè ká sára sí i pé ó ṣe é, mo dúpẹ́ Olúwa àfiwọ́ àdúpẹ́.
دوما دوما أهدي شكري.
Ọlọ́run, àsìkò tá a wà yìí làwa kó wa yọ́nú ẹ̀, ebi ń pa ayé, ìnira báyé. Tẹ bára lánàá ní ₦10 ńgbẹ́ bá débẹ̀ lónìí, yóò tún di nǹkan gọbọi. Ẹ wo etí ara gbogbo nǹkan èsè, ẹ wo iye àfi ń wọ mọ́tò, ẹ wo iye à ń wọ mọ́rúwá, ẹ wo iye à ń gun ọ̀kadà. Gbogbo kálukú wa fi mọ́tò rẹ̀ lómi nígbà tí òṣòwò èpo wọn ra gbèsègbè kan, wọ́n mú ọ̀kadà, ọ̀kadà náà ṣe rọ́gbẹ̀ lómi tí wọ́n á fẹsẹ̀ rìn. Ọlọ́run ọba wa síjú wáyé, má fààyè lẹ̀, má wo tiwa, má sì wo tàwọn olórí lórí tí wọ́n bá ní kí ló dé tí Nàìjíríà ò ṣe wá rójú báyìí, kò sí kankan. Àwọn aláṣẹ wa ní gbogbo tí ń jẹ́ aláṣẹ Nàìjíríà, á sọ pé àfi ẹ̀yin lẹ bá débi ó dé yìí, àwọn tí ń bọ̀ lẹ́yìn àtàwọn tó kún gbé lọ́wọ́ báyìí pátá, ìgbìmọ̀ aṣòfin ní kínní kan ní gbogbo wọn pátá, àti kọ́lọ́wọ́n sàmọ̀nà wọn. Ìyà ń jẹ ọmọ Nàìjíríà, àwọn ń pín mọ́tò.
دوما دوما أهدي شكري.
Ajẹ́túmọ̀ bí ebi ń pa ọmọ Nàìjíríà, àwọn olórí wa jíìpù dúdú òun ni wọ́n ń pín.
إذ أعطاني عكس الفاني.
Ajẹ́túmọ̀ bí gbogbo ọsibítù Nàìjíríà kò sóògùn, èyí tó bá sì lóògùn owó gọbọi ni ẹ máa gbọ́ mílíọ̀nsì lásán. Bẹ́ẹ̀ wẹ̀ egbò lọ́sibítù míì mílíọ̀nsì tẹ́ bá ń gbọ́ wọn ni wọ́n ń tọ́jú èèyàn bẹ́ẹ̀ dáadáa, mílíọ̀nsì ńlẹ́mọ̀ gbọ́. Àwọn jẹ̀kúrẹ́ dí àṣìbí síbí mọ́ọ̀gùn ìjọ mẹ́ta lọ́ọ́ lò, bọ́ ọ bá ti rí lọ́ọ́ bá dókítà rẹ̀ òní ọ̀yanjú ẹ̀. Kí ló dé aláṣẹ Nàìjíríà ẹ bá wá rí gbogbo wọn ìyanjú, ọkọ̀ jíìpù ńlẹ̀ ń pín.
ما لي رب غير الله.
Iná Nàìjíríà níjọ́ àti dáyé òun ni wọ́n ti ń múná lọ, ọkọ̀ yanjú dòní. Ẹ̀yin aláṣẹ Nàìjíríà ẹ̀ yanjú ẹ̀, gbogbo afinájẹun wẹ́dà ni wọ́n fi náà ṣe nǹkan kan ní kálukú fún aṣẹ́rí ọ̀kadà. Ẹ bá wá yanjú gbogbo wọ̀nyí, ọkọ̀ jíìpù ńlẹ̀ ń sáré sí.
ما لي رب غير الله. أقضي ذكري بالإذعان.
À ń lọ lójú títì wọ́n ń jí wa gbé, à ń lọ lójú rin wọ́n ń dá ọkọ̀ rélùwéè dúró, wọ́n ń kó yàn, wọ́n ń kó wọn rúgbó, wọ́n ń na baálé ilé nígbà tí ò sí ránsọ̀mù wọ́n ń kú bẹ́ẹ̀. Aláṣẹ Nàìjíríà ẹ bá wa yà sí kankan, ọkọ̀ jíìpù ilẹ̀ ń sunkún sí.
ما لي رب غير الله.
Ṣé wọ́n sì ti fún yín náà? Ẹ wà repo abẹ́ ní repo.
أقضي ذكري بالإذعان.
Àròwó àròwó ná, ẹ lọ ọjà, ẹ lọ ná nǹkan. Ó tiẹ̀ yẹ ká tiẹ̀ pàdé sí nítọ̀ka láàrin ìjà ká pé kí ni ń sin ná, kó yá ná ọjà wò pé ah, ṣé báwọn aráàlú ti ń rà náà ni. Àárín kankan nù yín. Ó yẹ ká pàdé ta ni rí, ká pàdé gómìnà láàrin ọjà, ká ní gómìnà ní ná nǹkan wò ó, àánú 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 stéètì sí mi òun ní ná nǹkan wò yí pé tí wọ́n ti ń rà náà ní àwọn tálíkà Ọlọ́run. Ah, anábì lẹ́yìn ẹ̀yin àfáwọ̀ ẹ̀wà Islam ẹ sálámà sílé náà.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa Ahlan wa sahlan ya Sheikh.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Ohun àfáwọ̀ lè gbọ́ ni Sheikh Ibrahim Hanbali al-Imamu Guniya apá náà kásẹ̀ di ẹwà Islam. Àfáwọ̀ Abdulgani Alukurani apá náà àná bẹ̀rẹ̀ gbọ́ òun lọ́wọ́ gbogbo wa ń bẹ̀rẹ̀ ní àfáwọ̀ ẹwà Islam. Wọ́n ní qala Rasulullahi sallallahu alayhi wa sallam.
الله عليه وسلم.
Ẹtù.
Ànábì Muhammad òjíṣẹ́ Ọlọ́run tààrà ni ó sọ báyìí.
Inna fuqara al-mu'minin
Ee, àwọn tálíkà tí wọ́n gbọ́ lọ́ngbọ́.
yadkhuluna al-jannata
Wọ́n mọ̀ wọ àlìjánná.
qabla aghniyaihim binisfi al-yawm.
Yé kó tó di pé àwọn ọlọ́rọ̀ àwọn tó lọ ń kó nǹkan lọ́wọ́ tí wọ́n lówó kó tó wọ̀ ọ́, àwọn tálíkà yóò ti wọ àlìjánná.
Binisfi yawmi.
Ẹni ìdajì ọjọ́.
Ẹ̀wọ̀n kan àbá. Gbogbo ẹ̀yin tálíkà, àwa tálíkà Ọlọ́run, ẹ má jẹ́ abanújẹ́. Ń rí bẹ́ẹ̀ ni Ọlọ́run ó ṣàánú wa. Ẹ fọkàn sọ́dọ̀ Ọlọ́run, ẹ má fọkàn sọ́dọ̀ èèyàn.
ما لي رب غير الله.
Kò sí ẹnìkan mọ́ àfọlọ́run.
أقضي ذكري بالإذعان.
Àbáwẹ̀ sáwọn tá àwọn aláṣẹ wa náà ni àwọn tí wọ́n sáré pé kí ló dé ìyà ń jà wọ́n tá a jẹ nǹkan lé lérí. Èèṣe ara ni àwọn tá a jẹ nǹkan lé lérí wọ́n wá ń sunkún jíìpù dáìlà jíìpù wọn kò lè yín lọ́wọ́ tán òun nù ni bẹ́ẹ̀ bá ti ṣe é ṣe.
جل الله شكرا وعلا. جل الله شكرا وعلا.
Àfẹ́wẹ̀ wàsílám ọ̀rọ̀ wọn ní kọ́ mọ́ lọ́jà fúnra ara mi ni wọ́n ná nǹkan. Sẹ̀mó 10 kg 9,500 ní.
Ẹ jẹ́ pé 10,000.
Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
10,500.
Bẹ́ẹ̀ ni 10,000 ó dí àpò méjì àbọ̀ mi.
Tí ò jáwọ́ ọmọ yẹn wọ́n ń tà mọ́ ni pé èmi ò ti dé díẹ̀ mọ́.
Mo lọ kí n bá a rí sọ̀rọ̀ torí ní orí atẹ́gùn mo wà yìí.
Èmi ò ti béèrè rẹ̀ mọ́.
Abẹ́wà Islam ẹ wá wo òróró 1 keg 37,000 ní 1 keg 37,000.
37,000.
Ah, mọ́lì.
ما لي رب
Mo là ń lọ ẹ̀yin aláṣẹ wa.
الله.
Ìyá wa lókè èrò ẹ dákun ọ̀rọ̀ ká wa láàrin.
ذكري بالإذعان.
Ìyá wa lè àlàyé gbogbo yín ilẹ̀ ń gbọ́ yìí.
جل الله فضلا وعلا عما يلقون بالإحسان.
Àfàwẹ̀ wa Islam mo ní bọ́lá lọ àwọn aláṣẹ wa ẹ̀ sáré tiwa eré ara yín ilẹ̀ ń rán táwọn ọmọ yín ilẹ̀ ń rán.
Náà.
Bẹ́ẹ̀ bá gbéṣẹ́ kalẹ̀ fáwọn ọmọ yín tí ò ti jáde iléèwé pé má wọrí má kánṣu iṣẹ́ tí wàá ṣe ti yanjú ṣé ẹ lè sọ wọ́n déèyàn? Ẹ lè sọ wọ́n déèyàn.
Látànádò níjò wọ́n sì ti wá tẹ́lẹ̀.
Níjẹ́ ò lè ṣe tiwa tẹ́lẹ̀ látàná dẹ̀ ti bá bọ̀.
ما لي رب غير الله.
Ìtàlẹ́kọ̀ọ́ kan wọn. Tó bá yẹ kó kàn wọ́n ni ìtẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń kà yìí àwọn náà gbọ́dọ̀ ti mọ̀ á wọ́n sì gbọ́dọ̀ ti ṣe lérí ẹ̀ bí pé bí ń pa àwọn èèyàn.
جل الله
Ẹyọ kọ̀ọ̀kan ni ọmọ mú ọkùnrin yìí. Afáwẹ̀ wa Islam ọkà bàbà 90,000 ní àpò kan bọ́ọ̀lù ọ̀nà ni Ramadan náà ní ń bọ̀ yìí inú máàṣì lágbàwẹ̀ níbo la lọ ìwọ ọlọ́run àní ẹnìkan àfiwọ́.
جل الله
Ẹ wá ń lọ sáré jí ṣé ẹ lọ́kọ̀ tẹ́ ń gùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni Ọkà bàbà 90,000.
Ọkà bàbà.
بالإحسان.
Èwo ni ọlọ́kọ̀ tí owó rẹ̀ tówó rẹ̀ tó dálé iṣẹ́ lẹ̀ fún tálíkà nínú yín? Ọkọ̀ tẹ́lẹ̀ mi ń gùn tẹ́lẹ̀ kó tó tún máa sáré jíìpù yìí nísìnyí. Bẹ́ẹ̀ yẹn bá tà bẹ́ẹ̀ bá gbé ẹ̀fí dálé iṣẹ́ pure water lẹ̀ yóò sì ka.
Ń gbè mí gbọ́ gbogbo orí owó ọkọ̀ òun bí tẹ̀mí mi lọ ni pé kí ló tún òkú gbèsè bí owó epo kí epo fi dé.
Kí lọ́kàn wọn pẹ̀lú Kí lọ́kàn wọn pẹ̀lú kíkọ́ ọdẹ àní wọ́n ń sunkún jíìpù kí ló wí?
Ẹ kó lọ dí epo.
أما القول بالإحسان.
Àìgbé kéwú láàbọ̀ ìbẹ̀rẹ̀ lóyìn tó wá gbé kó tó parí ẹ̀ báwọn.
جل الله فضلا وعلا عما القول بالإحسان.
Lọ́jọ́ tí ó kù wọ́n Láyé tí wọ́n ń gé ọ̀rọ̀ kálukú yìí wọ́n lè fi ẹ̀rí nǹkan ẹ wọ́n ti mọ̀ èyí tí wọ́n tẹ̀ níbẹ̀ ìparí wọ́n ti lọ gbé bẹ̀rẹ̀ àmọ́ bó ti gbé láti bẹ̀rẹ̀ wọn nísìnyí tí ọba gé gógé sí èyí tó ń wá gé láyé nù. Ọkà bàbà là ń wí ẹ̀yẹn máa gé ní tí wọ́n bá ń sọ. Ọkà bàbà là ń sọ̀rọ̀ èyí 90,000 àfẹ́ wàsílámù ìtún wá dúró ń bẹ̀ àpò èlùbọ́ èyí tó kéré tẹmọ̀ kápẹ́ èlùbọ́ méjì níbẹ̀ jàǹjà ń bẹ kéke ń bẹ mo wá lọ di kékeré ìdí kékeré tí mo lọ àpò èlùbọ́ gbogbo èèyàn ọmọ ìyá wa lọ́jà tuntun bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn láyé láyé nù ní ọ̀gá wa éèdè ní gbogbo ẹ̀yìn ìyàwó wa tẹ̀ǹtà nǹkan tó ọlọ́run ó jẹ rere níjẹ́ wọn àti àjèrè lónìí èrè ọ̀fẹ́ sí ń bẹ̀ mọ́ èrè ọ̀fẹ́ sí ń bẹ̀ mọ́ Ọlọ́mọ pé wàhálà ti ní àti tiwa náà àfàwẹ̀ wàsílám ẹlẹ́ẹ̀kẹrin mọ́lọ́dún èlùbọ́ èyí tó kéré 100,000 ní kò dín kọ́bọ̀.
Ọlọ́mọkùnrin wàhálà tiwa.
ما لي رب غير
Èlùbọ́.
Kí la máa wá jẹ?
Àtọ̀.
أكيد ذكري بالإذعان.
La ilaha illallah. Ìwọ Ọlọ́run ọ̀rọ̀ wá dọwọ́ rẹ o. Aláṣẹ Nàìjíríà ẹ̀ràn gbogbo wọ̀nyí oògùn wọn kankankan láti ẹ̀ máa lò náà alákàpé ń bẹ ẹ bá lọ dé àpẹtọ lọ gbogbo ẹ̀ tó darí à ń lọ́dọ̀ lọ́dọ̀ nọ́ọ̀sì bá ń gbà kàpé wá wọ́n wá dọ́ gbogbo ẹ̀ pọ̀ àdásọ̀hún wí gbogbo ẹ̀ lọ́wọ́ àdówó yìí Èlùbọ́ àpò kékeré 100,000. Àfẹ́ ìwà Islam ẹlẹ́ẹ̀karùn-ún ìdúró.
ما لي رب غير الله أقضي ذكري
Ọlọ́run o, wọ́n láwọn afáwà mọ́sàbá wa dẹgbà yìí.
Àmín.
Àfáà ìwà Islam ẹlẹ́ẹ̀karùn-ún, mo tún wá lọ ọ̀dọ̀ elépo pupa 1 kẹ́ẹ̀gì jẹ́ríkà ẹyọ kan tó kún 30,000 ní.
ما لي
Ó sọ pé òróró ń tẹ̀ kan.
Òróró ń tẹ̀ kan.
13,000.
37, 33. Ẹgbẹ́ àfẹ́ wa Islam.
Ìmọ̀ dẹ̀ ti dáadáa.
بالإذعان.
Mo ní àpò sẹ̀mó 10 kg 9,500.
Bẹ́ẹ̀ni.
Òróró jẹ́ríkà ẹyọ kan 37,000.
37 lẹ pé.
Ọkà bàbà 90,000. Èlùbọ́ tó kéré, àpò tó kéré nù 100,000. Epo pupa jẹ́ríkà ẹyọ kan 30,000.
ما لي رب غير الله أقضي ذكري
Níbo là ń lọ? A sá sì jẹun.
Owó oṣù wo lọ́ka yìí?
بالإذعان.
Afáwẹ̀ wa Islam spaghetti ní kan tírín tírín tán jẹun páàkì ẹyọ kan láìla ní bí ìgbálẹ̀ ń tán jẹun ní bá 12,000 ní páàkì ẹyọ kan. La ilaha illa máàlì.
ما لي رب
Oúnjẹ tí tó ìpín tí yóò bá rí mọ́ ní tó kàn
ló tó kù níbi tí ẹ máa jẹ.
أقضي ذكري بالإذعان.
Afáwẹ̀ wa Islam ẹlẹ́ẹ̀keje, mo tún wá bọ́ síwájú òní ráìsì.
Ẹdún náà, ẹdún ọdún rẹ̀ ṣiṣẹ́ lẹ́ lọ yìí, ṣé ìrẹsì kù láyé lónìí?
Ọwà ẹ máa gbọ́.
Èmi ọmọ kóhun tó kù mọ́.
Afáwẹ̀ wa Islam ẹ máa gbọ́, mo tún wá bọ́ sọ́dọ̀ òní ráìsì.
Ìrẹsì ń bò mo ti rí gbẹ̀yìn.
Ǹjẹ́ ẹ dákun èló lápò kan? Wọ́n ní kò dí kò sì lé rárá. Ìyáàmù tiẹ̀ ọlọ́njọ́ da fún yàrá ó ní kò dí kèsì tí ìtúnlé ṣé ìtúnlé sí 50,000 ní.
La hawla.
Máàlì.
ما لي رب غير الله أخذ ذكري بالإذعان.
Ọlọ́run o.
Ìtọ́jú ẹ̀ ń lọ kí n kọ́ kalẹ̀ báwọn ni pé kí wọ́n máa pe à wọn ò tiẹ̀ gbọ́n tán wí gan lórí kínní kálukú ọmọ lọ náà o bí ọba yìí kúnlé díẹ̀ lónìí nísìnyí. A sì láwọn olórí, a sì láwọn aláṣẹ lórílẹ̀‐èdè yìí.
Àwọn kò kalẹ̀.
Àwọn lóògùn ẹ̀ka lé ní yányán ni. Àní èmi ò mọ̀ pé ṣé ẹ mọ̀ pé wọ́n á ní ẹ lọ fún àwọn tálíkà lóúnjẹ. Báwọn bàbá fi olú kí ló wọn kó nǹkan wẹ̀ fáwọn èèyàn. Àwọn tálíkà ọlọ́run àwọn àfáàrùn ẹ̀wọ̀n kan táwọn míì náà gbogbo àwọn sálì Musa àwọn irú wọn tán hàn káàkiri wọ́n tún wá ń lọ fún olówó míì ní nǹkan àwẹ̀. Wọ́n tún wá fọkọ̀ kó lọ píkọ̀pù nǹkan àwẹ̀. Bẹ́ẹ̀ náà nínú ọdún léyà àwọn tálíkà ọlọ́run bẹ ńlẹ̀, bàbá tí ní làdáni àdúgbò ẹlòmíín bẹ tí ọ̀rẹ́ rẹ pa wọ́n bẹ ńlẹ̀, wọ́n tún wá kó ẹran lọ́dọ̀ olówó pé nǹkan fún yín o láwọn ẹran hara ni hara ni.
Á padà máa sàdún, wọ́n padà máa tálíkà tí wọ́n fún èèmọ́ ni.
Ẹ má banújẹ́, inna fuqara al-mu'minina yadkhuluna al-janna qabla aghniyaihim bi nisfi yawmin yawm al-qiyamah. Ànábì ló sọ bẹ́ẹ̀.
Sallallahu alaihi wasallam.
Àmọ́
Eku ó ti mú ẹni olówó bí wàhálà. Àwọn Táwọn kọ́dà wọ́n ti máa sùn, wọ́n ti máa jí.
tálíkà ó ti wà lájàn náà. Àwọn bẹ́ẹ̀ táwọn ti ń gbádùn. Wọ́n ẹsẹ̀ wá pé àwọn ẹ̀tún jẹ́ àṣà wọn wò ẹ̀tún jọ wọn.
Bóyá tálíkà kan yọjú lójú yín lónìí, èyí ló ní bọ̀ ní tí ń bọ̀nù kèrè bí wọlé.
Kèrè bí wọlé. Gbogbo ẹ̀yin olówó wa, ẹ dákun ẹ ṣe dáadáa kíjọ́ náà ó lè dùn fún yín. Àwọn tálíkà ẹja náà dúró ti Ọlọ́run, já dúró ti Ọlọ́run. Afáwẹ̀ wàsílámù, fatuwatuna al-yawma tadullu ala ma kunna alayhi. Nípa àwọn àfáàgbà tá a wà lórí ẹ̀yẹ ìjọ. Min akwali rasuli an ashabihi. Ọlọ́run gbogbo yunifásitì wa, àwọn ọ̀gá tí ń kọ́ àwọn ọmọ wa, Ọlọ́run jọ àti bàbá wa Professor Jimba, àbáwọn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ni chairman Pilgrim Board báyìí. Alálàájì ọlọ́mọsàjọ da fún bàbá wa Jimba, Ọlọ́run má dọ̀tí yín o.
Ìtọ́sọ́nà gbogbo ìgbà.
Ìtọ́sọ́nà gbogbo ìgbà lẹ́nu sẹ́tẹ̀ gbà yìí, ọlọ́mọsà máa fi kọ́ yín. Ìdáyà Ọlọ́run ọlọ́mọsà fi ta yín lọ́rẹ. Fún èyí tí ń bẹ lára yín, ọlálàájì àgbà àfáà yín. Ẹ̀rí èyí ò rí bẹ́ẹ̀. Àfáà wa Islam níbi gbólóhùn òjíṣẹ́ Ọlọ́run nípa àwọn sàábì rẹ̀, àwọn àfáà wa àgbà, àfáà gbogbo ayé, àfáà àgbà fún gbogbo ayé.
Gbogbo ní tí wọ́n bá ń pè láàfáà àgbà, àwọn àfáà àgbà rèé.
Àwọn àfáà àgbà lànàbí ń sọ̀rọ̀ wọn lọ fún wa yìí.
Qala Allahu ta'ala, Ọlọ́run tó lára nǹkan sọ báyìí pé wa man yuti' Allaha war Rasul fa ulaika ma'a alladhina an'ama Allahu alayhim minan nabiyyina was-siddiqina wash-shuhada was-salihin. Ẹ̀wọ̀n kan afáyẹ̀wò Islam, Ọlọ́run wa ń sọ báyìí nǹkan wa man yuti' Allaha war Rasul.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ومن يطع الله والرسول
ومن يطع الله والرسول
فأولئك مع الذين أنعم الله عليهم
فأولئك مع الذين أنعم
الله عليهم
من النبيين
من النبيين
والصديقين
والصديقين
والشهداء
والشهداء
والصالحين والصالحين
والصادقين
والصالحين والصالحين
والصالحين والصالحين.
Afẹ́ ìwà Islam, sadaqallahu al-azim.
أولئك
Ọlọ́run wa ń sọ báyìí, ọ̀rẹ́ wa man yuti Allah war Rasul, ẹni bá tẹ̀lé tòun Ọlọ́run tó sì tẹ̀lé ń tàn nẹ́bí lémi Ọlọ́run ní kẹ̀sì nísinsìnyí, fa ulaika ma'a alladhina an'ama Allahu alayhim. Ọlọ́run ní ọ̀kẹ́ àyẹ̀mọ́ iye àwọn wọn ni o, wọ́n máa bẹ pẹ̀lú àwọn tí Ọlọ́run parí ìdẹ̀ra rẹ̀ lórí wọn. Mina nabiyyina, nínú àwọn nábì Ọlọ́run, wa siddiqina, àwọn olódodo èèyàn, wa shuhada, àwọn tí wọ́n jẹ́rìí, wa salihina, àwọn ẹni rere. Ẹwà àwọn tí wọ́n wà pẹ̀lú wọn àfáwọn
Wa hasuna ulaika rafiqa.
Bẹ́ẹ̀ ni, wọn ò lámúlétì kan, alámúlétì dáadáa wọn ní wọn. Afẹ́ ìwà Islam, ẹ̀wọ̀ ayà yìí.
Àyà ni. Ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Qala an-nabiy sallallahu alayhi wa sallam.
Sallallahu Sallallahu alayhi wa sallam.
Anábì tí wọ́n sọ báyìí. Allah Allah fi ashabi. Ẹwà ní Muhammad.
Allah.
Ẹ ní Ọlọ́run o, Ọlọ́run o, ń bẹ pẹ̀lú àwọn ìjọ mi.
Allah.
Ẹwọ̀n kan ń bẹ lára àwọn ìjọ mi. Man ahabbahum, ẹni ọba nífẹ̀ẹ́ wọn. Ṣé àfa àwọn ẹ̀rọ àsìlámù ń gbọ́?
Nǹkan kan.
Fabi hubbi uhibbuhum. Ìfẹ́ mi ló ní lára wọn. Sọ ọmọ pé mi lọ̀gá àwọn, èmi mọ́kọ́ wọn. Ìfẹ́ mi lọ wá ní lára wọn. Sẹ́ni pé ẹni bá fẹ́ràn wa, bàbá wa lájẹ́ gbà lọ fẹ́ràn.
Àwa kọ́.
Ẹni bá fẹ́ràn, lápèjúwe, ẹni bá fẹ́ràn bàbá wa gbẹ̀dẹ̀ lónìí tó fẹ́ràn wọn tinútinú, ṣé Ádámù lọ fẹ́ràn? Bàbá Lágége lọ fẹ́ràn. Bàbá gbẹ nìkan nínú àwọn ọmọkùnrin bàbá jìnrìn owó mo mọ̀ fẹ́ràn àfa yìí. Ta ló fẹ́ràn lára wọn? Bàbá Lágbàjì lọ fẹ́ràn lára wọn. Àfa rẹ̀ wà sílámù. Arábìnrin mi ní ń fẹ́ lára wọn. Wọ́n mọ̀ ní abugadahum. Ẹni bá kórìíra wọn tó ṣe sí ọ̀sìn wọn, ẹni bá ní wọn jẹ́ nǹkan kan, ha, ẹni bá kórìíra wọn báwọn, fábíbo gidi abugadahum. Àwọn kan ló kórìíra o, èmi ànábì Muhammad gan lọ gbà fún. Ẹ sì pé sallallahu alaihi wasallam.
Alaihi wasallam.
Mọ́ kórìíra àwọn wọ̀nyí o.
Má kórìíra àwọn sàhábà o, má kórìíra àwọn tábìrínà o, àwọn làáfà àgbàfáyé o.
Bí ìgbà téèyàn mú omi nínú garawa, ní wọ́n á lọ owó ẹ̀ fún transformer.
Àgbà kan àfẹ́ wa sùlámù tó dé.
Bí ìgbà téèyàn ọpọn mi tán, wọ́n á rò bí ń gbé lọ ilé ìwẹ̀ ni wọ́n ní òun fẹ́ lọ
Mo fẹ́ wẹ̀ fún transformer wa, ọ̀dọ̀ tí mi.
Ọ̀fẹ́.
Òun fẹ́ wẹ̀ fún transformer yìí ni ọ̀dọ̀ tí mi.
Tí ẹ burú ju tí ẹ tó lẹ̀ fún transformer lọ.
Ẹ tẹni tó bá kórìíra àwọn sàhábà tí ẹ burú ju ti ẹ tó wá fẹ́ lọ sinra fún transformer lọ.
Ẹni tí ń lọ fẹ́ wọ̀ wẹ̀ Ẹ̀bẹ̀ ni kówó kún ó sì ní tí òjò bá òun lọ. Eléyìí òun ó kú tìrantìran ni.
Yàrá afáyà wa Islam.
Ẹ máa sọ.
Wa man aazahum, ẹni bá ṣe wọ́n sùtá, faqad aazani, èmi ànábì ló ṣe ń sùtá o. Wa man aazani, ẹni bá sì sèmi ànábì ń sùtá, faqad aaza Allah, ọ̀sọ́lọ́hún sùtá nù ni. Wa man aaza Allah, ẹni bá wá ṣe Ọlọ́run sùtá, yóò ṣe kó ayé àkóso wà ní mọ́kàndóró.
Ebi ọlọ́pàá ní mú yànnà wọ́n tilẹ̀kùn mọ́.
Ẹ tó gbọ́ tí mo fẹ́ wí, kò ní da fún irọ́. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ tó bá débi lóhùn ẹ̀wọ̀n, ẹ̀ tẹ́ wà ní ẹni kò ní da fún irọ́.
Kò ní dáa fún irọ́. La ilaha illallah. Abẹ́ wa Islam qala Abdulrahim ibn Zayd.
Tó.
Olùkọ́ àfa àwọn ọlọ́mọba akẹ́wọn.
آمين.
Ọmọ Zayd sọ báyìí. Ó ní adraktu arba'ina shaykhan mina tabi'ina. Ó ní mo lépa bá àwọn àgbà nínú àwọn tabi'ina. 40 nínú wọn ni mo bá. Kulluhum hadathuna an ashabi rasulillahi.
صلى الله عليه وسلم.
Ó ní gbogbo wọn wá ń sọ̀rọ̀ nípa sàábì òjíṣẹ́ Ọlọ́run. Wọ́n ń sọ̀rọ̀ nípa àwọn sàábì ni. Annahu qala, wọn ní ànábì sọ báyìí. Man ahabba jami'a asahabi. Ẹ̀ńtọ́ bá fẹ́ràn gbogbo àwọn sàábì mi o.
Kọ̀yàn kan pọ̀ sí.
Wa walahum, ọ̀tẹ̀lẹ̀ wọn. Wastaghfir lahum, tọkàn rẹ̀ bá lára wọn ni wọ́n ń tọrọ àforíjì fún wọn. Ẹ̀rí ja'ala Allahu ma'i yawmal Qiyamah. Ẹni ni Ọlọ́run ó ṣe yọ wà pẹ̀lú èmi ànábì jọ kìyàmà. Thumma qala an-nabi. Ànábì wa sọ báyìí gbà tó sọ yìí wọn tán ni ayna Usman bónú Affan. Ti jẹjọ
Tá n bá bọ̀ nù.
Àfáà yẹ wàsílám. Ayna Usman bónú Affan. Usman ọmọ Affan dà. Fakala hahana ya Rasulallah. Ó ní bẹ́ẹ̀ tó sí rẹ̀ wà nábì mi ni. Hahana ya Rasulallah. Èmi ni. Kala udnu minni. Ànábì ní súnmọ́ mi ní. Fadana minni. Usman nabi. Fadammahu ila sadrihi. Ànábì wa fa ya rẹ̀ kí láyà.
Usmanu nù bá.
Usmanu nù. Wakabbalahu bayna aynihi. Ànábì wa kìsì ẹ̀ ní gbangba wájú wájú. Wakala ya ma'ashara al-muslimin. Gbogbo òjò mùsùlùmí pátá tẹ̀ ń wò bí. Hadha Usman ibn Affan.
Usmanu lẹ́ ń wò yìí.
Usmanu lẹ́ ń wò yìí ọmọ Affan. Iklilul Islam. Gbogbo òṣòro tí wọ́n bẹ ní Islam ẹ̀ ń ti yọ ni.
ثم الرضا عن أبي بكر وعن عمر.
ثم الرضا عن أبي بكر وعن عمر.
وعن علي وعن
عثمان ذي الكرم.
وعن علي وعن عثمان ذي الكرم.
Usmanu tó ń wí wọn o. Tọ́ Sheikhul Muhajirin wal Ansar. Àgbàánu àwọn tó bá mi ṣe jíra ni àtàwọn tó àjọ alárànṣe mi ní Madina. Hadha alladhi istahayat minhu malaikatu samai. Usmanu tẹ́ ń wò yìí làwọn màláìka sọ̀rọ̀ tìjú ẹ̀. Tìjú ẹ̀. Ọ̀rọ̀ àgbà tí ọba ní tìjú kọ̀ ráyé wá. Èèyàn yẹ̀yẹ́ lẹni tí ọba ní tìjú.
Usmanu tẹ́ ń sọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú tìjú tẹ́ ń sọ yìí. Ànábì jókòó nulẹ̀.
Ọ̀ya.
Jókòó nulẹ̀ tó jókòó nulẹ̀. Ànábì àwọn èèyàn wá ń sálámà wọlé. Kó tó di pé wọ́n wàá wọlé. Kó tó di pé wọ́n wàá wọlé. Ànábì ní kò ní dìgbà kò yọ para mọ́. Ilé yọ wọlé, ilé yọ wọlé, ilé yọ wọlé. Nígbà tí ànábì jókòó bó ti jókòó ni. Aṣọ yẹ bí ẹbí ara rẹ̀ bí ìtàn rẹ̀ báyìí. Gbogbo ẹni tí wọ́n ń wọlé ànábì ọ̀pára mọ́. Nígbà tó wá di pé tálẹ́ kan lẹ̀kùn wọn ní Usmanu ni. Ànábì ní à ń bọ̀ ní. Ànábì wá pọn ara rẹ̀ sí. Àwọn tàbí ọ̀wá dákẹ́. Wọ́n ní akílódé gbogbo kálukú wọlé bẹ́ẹ̀ ti jókòó náà.
Bẹ́ẹ̀ jókòó náà lẹ jókòó nígbà tó wá kan Usmanu ẹ wá pamọ́ dáadáa.
Ẹ wá para ah ìwà ní ti jó ní tọ́lọ́hún ti yú.
Ìwà ní tijú ẹni tọ́lọ́wọ́n ọba ń tijú.
Àáfàá ló sì jẹ́ ọmọ kéwù ní Usmanu jẹ́ fún.
Ẹ wo àáfàá rẹ̀ nú o.
Àáfàá rẹ̀ nù. Ẹ wo tó tún wá sọ ń pa rẹ̀ nítorí ọba rí nǹkan ọmọ kéwù rẹ̀ mọ́dọ̀wọ́ bò Ọlọ́run ló ṣàánú rẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ọlọ́run ló ṣàánú ẹ̀. Àfọwọ́ wa Islam, Anabi ní hadha alladhi amarani Allahu an attakhizahu sanadan. Usman tẹ́ ń wò yìí tó dìde dúró yìí, òun lè tọ́lọ́wọ́n bá pa mí láṣẹ pé kí n mú ní alátìlẹyìn mi. Wa khatna ala ibnati. Ẹ̀rí ọmọ mi méjì ní sinbẹ̀ ní àná mi ni. Walau kana indi thalithatu lazawwajtu iyyaha.
Ó fi kan kú, ọ̀kan kú, nígbà tó tún fún lómi.
Ọba ní bọ́ọ̀lù bá yẹ pé ẹlẹ́gẹ̀dá tún bẹ bá tún fi fún ẹ̀wọ̀n kan. Fa'ala mọ̀gẹ́dọ̀hó la'natullahi. Ẹni bá kórìíra rẹ̀, bó ti dúró ibẹ̀ yẹn bá kórìíra rẹ̀.
Irú bọ́ǹbù jò ní ìlú.
Irú bọ́ǹbù wọn lànàbí tó fẹ́ yìn yìí o. Ànábì lẹ́ni ọba kórìíra rẹ̀ o, la'natullahi. Ibi dandan Ọlọ́run kọ́ máa bá wa la'natul la'inin. Gbogbo ẹni tí í ṣépè láyé ìpè wọn kọ́ máa bá.
Gbogbo ẹni bá tún bẹ́ẹ̀ pè iṣẹ́ náà.
Tó tún mọ̀ sí àwọn tí í ṣe ìpè. Thumma qala ayna Ali.
Bọ́nà Abi Talib.
Ah, Allahu akbar kabira.
Lẹ́yìn náà làbẹ́bí tó wá ní ó Aliyu dà.
Asigaru Hussein.
Wa ani Aliyu
وعن عثمان ذي الكرم.
وعن علي وعن عثمان ذي الكرم.
Ọlọ́run ó kẹ́ gbogbo wọn.
Ọlọ́mọ sábà kẹ́
وعن علي وعن
عثمان ذي الكرم.
Afẹ́ wa Islam bẹ́ẹ̀ bá wọlé tá nǹkan lọ́wọ́ yìí. Wa ani Aliyu wa an Uthman dhil karami.
وعن علي وعن عثمان ذي الكرم.
ثم الرضا
Al-Burda ni.
بكر وعن عمر. Ọlọ́ba kí a ó sì dákẹ́.
ثم الرضا عن أبي بكر وعن
Al-Burda ni.
وعن عمر وعن
وعن علي وعن عثمان ذي الكرم.
Mawlaya Sallim daiman abada.
Sallallahu alayhi wa sallam. Ọlọ́ba kí a ní Muhammad.
على حبيبك خير الخلق كلهم.
Abẹ́ ìwà sáà bẹ́yìn ọba fẹ́ràn nábì kà á yẹ.
Àkúrẹ́ pé tànẹ́bì gan ọkùnrin nítorí dá ni pé ànẹ́bì lẹ́ni ọba tún lè pè é sẹ́nu kó nà tó máa sẹ́.
Ẹ gbọ́dọ̀. Bẹ́yìn ọba fẹ́ràn nábì kà á yẹ. Ànábì.
Mọ̀ fara mọ́ ìtẹ̀sẹ̀.
ثم قال أين علي بن أبي طالب؟ Arábìnrin Ali dà ọmọ Abi Talib. Faqala أنا يا Rasulallah. Ó lè mi ní. Èmi ní. Ali náà bá bọ́ bẹ̀.
Bí ìgbà tí bàbá wa lẹ́jẹ́ àgbà tí wọ́n ń pe bàbá wa pọ̀ kàdé.
Ibà tí wọ́n pe àfa Musa ló mọ́tàdà.
Àdírúdà.
Àdírúdà.
Abdulrahman Salahuddin dà.
Òun dà. Ájì Abdulrahman dà.
Ájì La ilaha illallah.
Aláàjì Àlí Olúkadé dà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
La ilaha illallah.
وعن علي
Allahu.
Àfa àyè tiwa náà ń bẹ́ nílẹ̀ gbogbo àwọn táǹkà yìí ti lọ.
Bẹ́ẹ̀ni. Ṣẹ́kù Mustapha Oníyẹgídà.
Oníyẹgídà.
La ilaha illallah. Àwọn àfijọ́ àwọn àfijọ́.
Wòlíì aláwáyé dà.
Bẹ́ẹ̀ni.
Wòlíì aláṣẹ dà.
Wòlíì aláṣẹ́dà bẹ́ẹ̀ni.
La ilaha.
Ọlọ́run o, ọ̀rọ̀ wa dọwọ́ rẹ̀ o. Tọ́ kọ́ọ̀lá ọ̀nà mi ní. Ànábì ní súnmọ́ mi. Fàdá náà bí ni. Ó súnmọ́. Ìwọ àfa bọ́ bá rí pé kì í da fọmọ kéwù rẹ̀ pé wá èyí ṣe ilé kéwù rẹ̀ yìí jòrò. Pọmọ kéwù rẹ̀ èyí ṣe ilé kéwù rẹ̀ yìí jòrò. Èyí ṣe tí wọ́n dá ẹgbẹ́ mi bí òní ìta wá mọ́tò báyìí lọ tí wọ́n á dé tún ojú mẹ́fà lọ́mọ yìí.
Máa bá a rí ní tí ń bá rí.
Máa bá a rí tí ń bá rí tí ń bá rí ọjọ́ máa dùn ọ́.
Jírí lára rẹ̀.
Ìwọ ni wọ́n pè mọ́.
Bẹ́ẹ̀ ni ó pè bẹ́ẹ̀ ni.
Wọn ò lè pè mọ́ bọ̀dá rẹ̀.
Bí n bá ti ń dáa fún ayé ọmọ pé wọ́n máa kì.
Ìwọ wọn máa kì í. Ẹ wà níbí o. Ó ní udnu minni ya Ali. Ìwọ àlè súnmọ́ mi. Fàdánà mi ni o. Àlè súnmọ́. Wàdán mọ́wó ila sadri. Àdébí tó fàyà kí òun náà láyà. Wa qabbalahu bayna aynayhi.
Ó kó kìsì fún.
Ànábì kó kìsì fún. Afẹ́rẹ́ wà láàmú. Ẹ̀sìn bá ayé bọ̀ pé kó kìsì fún.
Síbi iwájú rẹ̀. Síbi iwájú rẹ̀.
Ṣé kìsì yẹn rí?
Èyí sì wá mọ̀ pẹ̀lú.
Ẹ ti wá mọ̀ pé ó kó kìsì.
Wọ́n máa wí ni.
Wọ́n máa wí ni. Ẹ fi mọ̀ pé ó kó kìsì fún. Ọ̀dà. Ànábì kìsì ẹ̀ ní gbangba wájú tó ti kìsì àwọn yòókù náà. Wa qala bi a'la sawtihi. Ànábì wá sọ pẹ̀lú ohun ẹ̀tọ́ ga. Ọwọ́ wíwá yìí pé ya ma'ashara al-muslimin. Ó tún wá pè wọ́n gbogbo ìjọ mùsùlùmí. Haza Ali ibn Abi Talib. Ali rèé o, ọmọ Abi Talib. Haza tabibul Islam.
Tó.
Olùwòsàn Ìsìlámù ni, dókítà ni. Sheikhul muhajirina wal ansar. Àgbàlówó náà wọn muhajiri o, àtàwọn ansar ọmọ ẹ̀yìn kọ́ o. Haza akhi.
Tó.
Haza akhi. Ọmọ ìyá mi ni o. Wabnu ammi, ọmọ ẹ̀gbọ́n bàbá mi ni o. Wa khatni, àna mi ni o. Haza lahami.
Ẹ̀jẹ̀ mi nù, ẹran mi nù.
Ẹran ara mi ni. Wàdà mi, ẹ̀jẹ̀ mi ni. Haza mufarrijul kurub. Anni. Gbogbo ntọ́ba lè tọ́ba nira wàhálà ẹntì kó yọ ni ẹntì mọ́nà àbájọ wà ní kí ilé gbogbo ẹ̀dá. Haza hazadullah. Alire o, kìnìún Ọlọ́run. Kìnìún Ọlọ́run ni. Wa sayfuhu fi ardihi ala a'da'ihi. Ìdá rẹ̀ sì ń bẹ́lẹ̀lẹ́ o fáwọn ọ̀tá rẹ̀.
Sẹ́ni ọwọ́lé rí báyìí. Ní ìdá náà wọlé rí báyìí.
Ìdá rẹ̀
Ọ̀rọ̀ àtẹ̀lé rí báyìí.
àbúrò ìyá ló parí rẹ̀.
لا فتى إلا علي.
La fata illa
Aláwọn kèfèrí lọ́pàá débẹ̀.
Sẹ́ẹ̀rẹ́ bí ìdá wọn wá kọ́ síbẹ̀ pé fìlì jókòó ní haárọ̀.
إقدام مكرمة.
Wàlímárì fìlì jókòó ní láyà ìjó mi lálẹ́ kádàrí. Ọlọ́wọ́ kí ó wà sí àgbáyé.
آمين.
Oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Àmọ̀ pé kọ̀ kankan síbi ìdá òun ló já mọ̀.
Wọ́n wà sí àgbáyé pé bí ìdá rẹ̀ wọ́n kọ́ sí.
Ẹlòmíì náà kéwú ọmọ pé àlí ní ìdá kọ̀ mọ̀ pé kọ̀ nǹkan bẹ́ẹ̀.
Wọ́n kọ̀ nǹkan sí.
Ọlọ́ba Abdulrahim oníwàsí àgbáyé àbáwádá.
Ìgbẹ́ fili júbù ní àárùn. Wọ́n fi ẹ̀kẹ́dá mi mákèrò máa tán.
Fàlímárì fìlì jókòó ní
لا ينجو من القدر.
Fili júbù ní àárùn.
Àbùkù
Àbùkù ní ń bọ̀ ń bọ̀ ń bọ̀. Ń bọ̀ náà. Ọjọ́ ń lọ.
Àbùkù ń débi àbùkù ń bẹ́ẹ̀ bí kéèyàn lójo.
Gbàgbà pé òjò ní mọ́ mi kọ́dà mo lè dá kínní àyà.
Kí ni òjò wọn jáde wọn.
Àṣà ń gbọ́ ni. Àlè jáde àwọn obìnrin wọn pé kọ́dà àwọn àyà sí lẹ́kùn wọn ti yọ bí lọ́wọ́ ta.
Ẹ̀bóde ọwá ń gbọ̀n lókè.
Ìrìlẹ̀kùn sí ni nílẹ̀kùn tó ọmọ ti tó ọmọ sí. Fílíjúbù ní àárùn.
Àbùkù ń bẹ́ẹ̀
Àbùkù ń bẹ́ẹ̀. Wọ́n fi lè kéde kéèyàn wá ní àyà.
Nígbà táwọn wèrè ń dé lánàá tí wọ́n láwọn ọ̀yà wọlé, má dà lábọ̀dá kínní òun ló bóde sí wọn.
Nígbà tí bọ̀dá Lukú bọ́ tàbá yìí.
Wọ́n rí báyìí.
Wọ́n rí bọ̀dá Lukú báyìí wọ́n kálukú.
Wọ́n fọ́n ni.
Wọ́n wá ní wọ́n já pa
Wọ́n ní ajá pa ni. Wọ́n ní àyè ìyá àyíbá mọ́ wọn lè dé bọ̀ mọ́sálásí.
Ó tún wà fún òun lẹ̀.
Wọ́n lè
Wọ́n lè dé o, mọ̀ wá mọ́sálásí.
Àwọn ìyá wọn pín wọn ò ní wá mọ́.
Èyí táwọn àdúgbò kan wulẹ̀ ń fọ́ra wọn létí bí ìjọ mọ́sálásí tí wọ́n kálukú wá ń sá. Àbáyọ àsìlámù tó àmọ́ falimari
Fèlè jogo ni
لا ينجو من القدر.
Ẹ̀dá máa nìyàn kò lè là lọ́wọ́ kádàrá pẹ̀lú ojú.
Pẹ̀lú ojú tó lónìí bọ́lá fẹ́ gbé wa.
Lágbájá lójú èyí wò pé kó ju ọmọ kú.
Wọ́n ní kí ìjẹ́bọ̀ dá kìíní wọ́n egun ọ̀kadà. Wọ́n ní pé wọ́n bẹ̀rẹ̀ wọ́n lójú wọ́n máa ṣubú ìjọ wọn wà fún ọ̀kadà lọ́pàá wọn.
La ilaha.
Abẹ́yẹ̀ wàsílámù. Fàálà mọ̀bọ́gídòhùn la'natullahi.
Ó jòkó lẹ́nu ọ̀nà dé ọ̀kadà Òun wọ̀ tán lọ bá ní.
Ó sì lọ yà lọ bá. Abẹ́yẹ̀ wàsílámù. Ẹ gbọ́. Haza hazadullah.
Tó
Wa sayfu fi ardihi ala a'daihi.
àlínú Àlínú o.
Ìdára bẹ́lẹ̀ o. Ibẹ̀ láti lọ tó wọ́n sí àgbáyé ní tí wọ́n kọ sára dáre. Fàálà mọ̀bọ́gídòhùn gbogbo ẹni yòówù gbogbo ẹni yòówù tó bá kórìíra ni la'natullahi. Ìdọ̀dọ̀ Ọlọ́run kọ́ máa bá wa la'natul la'inina. Gbogbo àwọn tó bá tún mọ èpè tí wọ́n máa yọ pẹ̀lú pẹ́rẹ́gì ó tún máa bá. Wallahu bari'un minhu.
La ilaha.
Ọ̀rọ̀ ànábì ní sọ̀rọ̀ yìí bá sallallahu alaihi wasallam. Ọlọ́run ó sì yọwọ́ lọ́rùn tó. Wa ana minhu. Èmi náà bọ̀ pa bọ́sẹ̀ kú. Ẹ̀wọ̀n kan. Faman arada an yatabarra'a min Allahi wa minni. Gbogbo ẹni yóò tọ́ bá fẹ́ wá fẹ́ bọ́ pa bọ́sẹ̀ kú lọ́dọ̀ ìwà ọwọ́ lọ́wọ́ tí ọ̀fẹ́ ká dá sọ̀rọ̀ wọn tí ọ̀fẹ́ kí mi ànábì náà kí n dá sí.
Ta ló kù tí ó wà dá sí?
Falyatabarra'a min Ali ibn Abi Talib.
La ilaha.
Bọ́ pa bọ́sẹ̀ kú lọ́rọ̀ yìí. Kó pé kì í sẹ́ni tòun kọ́ máa kú.
Àlí ò ṣe é mú.
Àlẹ́ òsè gbogbo wọn ta kálẹ̀ yóò ṣe.
Àwọn sàábẹ̀ rẹ̀.
Àti sọ mẹ́rẹ́dọ̀ an Abi Bakr
وعن عمر وعن علي وعن عثمان ذي الكرم.
Ọlọ́run wọlá gbogbo àwọn tá a kàálẹ̀ àwọn sàbí ànẹ́bí àtànẹ́bí tó jẹ́ ọ̀gá wọn.
Sallallahu alaihi
Dákun Ọlọ́run ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan gbogbo etí tó gbọ́ ètò Ashabul Janna ní Diamond 88.7 lónìí dákun Ọlọ́run má pa yín lẹ́kọ̀ọ́.
Àmín.
Jáwa náà wà nínú ọmọlẹ́yìn ànẹ́bí gbọ́ kìyàmù. Ọlọ́run sì ṣàánú wa kó tó dijọ́ náà ni.
Àmín.
Àmín.
Ó foríjì wa kó tó dijọ́ náà.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Gbogbo bí wọ́n ti ń gbé ètò Ashabul Janna dákun Ọlọ́run wọ́n jẹ́ rí nira.
Wọ́n kájú àánú rẹ̀
Wọ́n jẹ́ wa náà rí nira wọ́n kájú àánú ẹ̀kú lára yín. Wọ́n kà kú lára Àfáà ìwà Islam náà ọ̀rọ̀ àwọn sàábì ni
Gbogbo tó lè yí bá wa dé. Ọ̀rọ̀ àwọn sàábẹ̀ ní tẹ́kọ̀ọ́ pọ̀ lára wọn.
tẹ́kọ̀ọ́ sì pọ̀ lára wọn.
Tá a bá mú ẹ̀kọ́ wọn lò, èèyàn gbádùn ayé. Ẹ̀rí pàǹkà fúnra wa níjẹ̀jọ́. Pé wọ́n jòkó lẹ̀ Ànábì Muhammad.
Sallallahu alaihi
wasallam.
Àwọn sàábẹ̀ sì jòkó tó ń sí Ọlọ́run. Ànábì wa ń pé òbí bà ìlẹ́jà mi ń gbìyànjú kó ń sàlá.
Ẹ̀ẹ́dì àti lọ́nu.
Pé nǹkan mẹ́ta kan bẹ Ọlọ́run fìfẹ́ rẹ̀ sí mi lẹ́nu. Kì í ṣe pé mi gan ni mo Èmi kí mo kàrà àwọn ẹ̀ wọ́n fi sí mi lẹ́mìí ni.
Èmi gan mo fẹ́ rẹ̀ o.
Ànábì wa ń kà pé àti lọ́fíńdà tó dáa wà nìsáà obìnrin mo nífẹ̀ẹ́ àwọn obìnrin àlàyé wà mẹ́fẹ̀ẹ́ ti
Ọ wà bẹ́ẹ̀ ẹ ti gbọ́.
Wọ́jú ilẹ̀ tí kò rọ́tọ̀ àìní fi sọ̀lá ìtutù ojú èmi ànábì níbi ìrun lọ wà.
Irun làwọ̀ wà máa gbọ́ pé wọ́n ń pè ní nísìnyí. Ah, àbáyọ tó fi ń pa mí. Tẹ́lẹ̀ mi wò Àsáyìlá dé yìí.
Àsáyà ìtó.
Wọ́n tún wá ń lọ kí náà, ẹjẹ́ lọ kí náà, ah, tẹ̀mí ń pa wọn ayílá kọ́ ayílá ni. Ah, Islam ò jìn ọ́ la tó.
Kò jìn ọ́ la.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tàǹdà kò tẹ́bi wọ́n sí náà.
La ilaha.
Ilé ó kò ń sí ọ tí ò ti ṣe sáré.
Kò sí.
Abubakar bá bọ́ bẹ́ẹ̀. Abubakar ní ah, sọ̀dáta ya Rasulullah. Ẹ̀rí sọ̀dáta.
Ya Rasulullah.
Òdodo lọ́sọ̀, òdodo lọ́sọ̀, ìwọ òjíṣẹ́ Ọlọ́run.
Gbogbo tó wí abáànú lára rẹ̀ nípa àtàwọn obìnrin tó wí, ìwọ ni wá àbúyádù Yusuf kalgamam buwaji yìí.
Simalu liyatama lil haram.
ẹsẹ̀ máa tún Àrá mílì gan mo fẹ́ sọ àwọn opó tí wọn lọ́kọ mọ́ ànábì yìí lọ wọlé tọ̀ wọ́n wọlé tọ̀ taburú.
Ìwọlé tó tàánú ni.
Tàánú ni kò sọ́kọ rẹ̀ mélòó fún ní nǹkan.
Afẹ́ Islam, bàbá wálé abí kan, Sheikh Ahmad Rifai, wálé abí kan, owó tẹ́ ẹ bá fún bàbá nísìnyí, àwọn obìnrin opó tí ò lọ́kọ mọ́ nísìnyí, wọ́n lọ́ fún ìyá àdíyá oníọgbà ìtọ́lọ́mù wọn lọ́ fún ìyá ajára, bàbá ńlẹ̀ abí kan hàwó tán nísìnyí.
Náà ni pé ẹ̀yin tẹ́ bá rí rẹ̀ náà lẹ́gbẹ̀ẹ́, ẹ dákun ẹ ṣàánú wọn.
Ṣàánú.
A rí lára rẹ̀ ànábì.
Sallallahu
Ìtumọ̀ sọ̀dáta tábùbákìrì wí fún un nípa kó o sì fẹ́ràn lọ́fíńdà wa náà máa rí ìwà ànábì ọmọ ọmọ kalẹ̀ ni ọmọ tasọtasọ bó tún wá lọ́tún àpọ́n lọ́fíńdà sára bí irun bá sì ti dé òrójú ẹnì kankan mọ́. Àmọ́ èmi Abubakar náà o, nǹkan mẹ́ta kan bẹ tèmi náà nífẹ̀ẹ́ sí. Ah, ànábì ní jágbọ́ tiẹ̀ náà. Abubakar wa ní alákọ̀ọ́kọ́ ń bẹ, òun náà ni pé an-nazaru ila wajhi rasulillah.
Sallallahu alayhi.
Oh, sallallahu alaihi wa sallam. Àkọ́kọ́ tí mo nífẹ̀ẹ́ nínú ayé yìí, èmi nífẹ̀ẹ́ náà ní kí n máa wà nílùú.
Sallallahu
Ọmọ kéwù ní èmi ìfẹ́ ra àwọn àfa wa, èmi ìfẹ́ kọ́lé, mi ìfẹ́ dọ́dọ̀ wọn. Ẹ̀wọ̀ ọmọ kéwù, ẹ̀wọ̀ ọmọ kéwù rẹ̀ gèrè.
Àdáwò dé ni omi ń bẹ ọgbà dáadáa lọ́dọ̀ rẹ̀ tán ọ̀wá fẹ́ rí mọ́.
Ọgbà dáadáa lọ́dọ̀ àfa rẹ̀ tán níbẹ̀ wọ́n ti mọ̀ ọ́, ọwọ́ àdọ̀tá rẹ̀.
Àfà lọ́wọ́ á di ìkórìíra sí rẹ̀ àfi kọ́ padà láti bọ̀ tán rẹ̀ fi lè dá.
Ah, ó ní mi lè mi àdúrà òun mọ́lẹ́nu lẹ́tí wọ́n tún ṣe fún mi mọ́, mi lè lọ́wájú wọn, mi lè ṣàdúrà kankan. Ah, ìhàn lára rẹ̀ ọmọ yín.
Náà ni pé ànábì Muhammad Abubakar wa ń sọ pé kí n máa wù ànábì báyìí.
Sallallahu alaihi
Ah, n ò gbádùn kankan tó.
Sallallahu
Ànábì sì ní kò sí bá nájà. Ọ̀rọ̀ yìí ò sí dà ní kò sí bá bẹ́ẹ̀ tí ń wò mí òun ní.
Ìyàwó kémi ọ̀sẹ̀
yìí. Èmi náà sẹ̀. Tẹ́ bá wọn a lè gbogbo ra wa tẹ̀ ní sẹ́yìn tá a sì ní determination pé mi ní sẹ́yìn
Báwa fi lẹ́ báyìí.
a sì rí sẹ́. Ànábì bó o ti ń wo ẹyinjú rẹ̀ ojú ìlú sì mọ́ sẹ́ pínpín lẹ́mẹ̀wá.
La ilaha illallah.
Ó ní kí n máa wá wù ọ́ báyìí. Ah, ní tí mo fẹ́ lọ ayé mi. Ẹlẹ́ẹ̀kejì ni pé nǹkan kò máa lé
Ala rasulillah. Ala rasulillah.
Nǹkan kò máa lé Gbogbo owó tí mo bá ní èmi fẹ́ kọ́ tán lé rẹ̀.
Ala rasulillah.
Ayà.
Nítorí ọba tún èmi tí mo bẹ́ẹ̀ pé kí n tó fẹ́.
Àṣàyìn tí ẹ dúró táwọn àfa tẹ̀ ń kún wọn lọ́wọ́ lórí mọ́sálásí, tẹ̀ ń ṣe gbẹ lórí ilé kéwù wọn, àṣẹ ìṣègbè ẹ̀yìn àjọ àbúbákẹ́.
Ẹ jóúnjẹ ọ́ dáwọ́ lé wọn.
Ẹ ló jẹ́ ọ́ da wọ́n lé wọn, ẹ̀ ló jẹ́ ọ́ pa wọn.
Bọ́ ọba ti wá kọ́ ọwá ń pẹ́ mo ṣe fọlọ́ Mo ṣe fọlọ́ lára.
Mo ṣe fọ́lọ́run. Ẹni kì í ṣe wọn àgbẹ̀ fún mọ́.
Mo ṣe fọlọ́ tó àwọn tí ẹ̀ dúpẹ́ fọkàn púpọ̀. Bóyá owó òun lójú ló fún wọn 50,000 ọ̀rọ̀ yìí ti pẹ́ o. Wọ́n ní, àwọn máa kìlọ̀ ẹ̀dẹ̀ wa. Wọ́n ní àfẹ́ mọ́ kí wọn. Ẹ ṣe gà 50,000 lọ fún àwọn ọmọ òun yàrá. Ẹ̀gbọ́n tó ní. Àní má kìlọ̀ wọn. Ọba yàrá ní màfà lọ́wọ́. Ntàwọn ń ṣe ń gbà ná lówó jòlíjò lọ.
La ilaha illallah.
Lòun fi ní ẹ mọ́ kí wọn. Àtẹnu èyí wọn. Ntàwọn ń bà ná lówó ó jù yìí wọn.
Olúwa o.
Abubakar wa ní kí n máa wò rí àlẹ́ báyìí kí n máa ná owó mi. Ó sì padà ná owó náà àtàtàjà rádà owó náà sì tà.
La ilaha.
Hatta tajarrad.
Abubakar ló kọ rẹ̀ tán yìí.
La ilaha.
Ló kọ̀ tán láyé. Kò sì lè tán hatta yawmal Qiyamah.
Abubakar ló kọ rẹ̀ tán yìí. Wọ́n alẹ́ kẹta tèmi náà tí mo nífẹ̀ẹ́ sí. Òun náà ni
An
an yakuna bunati tahta Ọ̀rọ̀ tán.
tahta rasulillah.
An yakuna bunati
Ọlọ́run sì ṣe é fún
Tahta rasulillah.
Ní tí mo tó fẹ́ ni pé kó ṣe pé ọmọ èmi ànábì kó wà kó ṣe pé ọmọ ìjóbìnrin rẹ̀.
Lóbìnrin.
Òróró ná fáwọn afáàmọ́. Wọn á lọ kó bà ná owó wọn fi pálí dì í tẹ̀lé lẹ́yìn. Àwọn abọ́wájú tó wọn á pé bàṣúdà ti dára kan tá ńlá àwọn àbànà tí ó lọ fún ní láàyè ń wá ń jù ń pásùpásù bàṣúdà ti dára kan tá ńlá àwọn àbànà tó lọ fún la ilaha illallah Muhammad. Ẹ máa sọ̀rọ̀.
Wà á yẹ kú nàbùnà tí tàtà rasulillah.
Tahta rasulillah.
Ní tí ń wù mí ni pé òun tí ń bá bí lọ́mọ kó ṣe pé wọ́n lọ́jọ́ ọkọ ẹ̀. Ó sì sẹ̀. Gbogbo nǹkan Abubakar fẹ́ yìí lọ́nà tí.
Ẹ lè jọ ọba kì Sẹ́ẹ̀ lọ́mọbìnrin tí lọ́kọ̀. Mo fẹ́ fẹ́ ni.
Ẹ máa Ẹ wá tọrọ.
Kẹ́ẹ̀jọ Abubakar. Sallallahu alayhi wa sallam.
Ìbá fa Bukhari lọ́fẹ̀ẹ́.
Náà.
Ẹ wá wo àwọn àfa wa kátó kò mí yìí. Ẹ tún wo àwọn àfa wa mi.
Àwọn afáwọn bí yín náà.
Gbogbo ọmọbìnrin àwọn alájí àgbà.
Pátá. Ọmọ kéwú lọ́fẹ̀ẹ́. Ọmọ kéwú lọ́fẹ̀ẹ́.
Yóò rí bẹ́ẹ̀, àfa àgbà ṣe bẹ́ẹ̀ fáwọn náà.
Allah.
Àfa àgbà ṣe bẹ́ẹ̀ fáwọn náà.
Ọlọ́mọba kẹ́ ọba wa alájí àgbà.
Tó ọmọ Aisha padà wá fẹ́ Muhammad.
Sallallahu alaihi.
Òun tún wá ní ọ̀rọ̀ bó ṣe gbà fẹ́.
Ìyún ìjọ mẹ́jọ ni.
Umaru bá ní sọ̀dọ́kítà ya Abubakar. Sọ̀dọ́kítà ya Abubakar. Ya Abubakar, òdodo lọ́sọ̀. Èmi náà ní tèmi náà. Umaru bá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀. Umaru ní alákọ̀ọ́kọ́ tèmi ni pé òbí bá ilayya minna dunya alákọ̀ọ́ náà nífẹ̀ẹ́ sí. Alákọ̀ọ́kọ́ mbẹ́ al-amru bil ma'ruf.
Kí n máa pààyàn láṣẹ pé ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ẹ ṣe rere.
Wan nahyu anil munkar.
Kí n sì kọ̀ fún yàn, ẹ má ṣe báyìí, ẹ má ṣe tí ọ̀dà.
Ó di méjì kan.
Ó di méjì.
Kí n máa ṣe wá sí fáwọn èèyàn pé ṣe dáadáa, kí n sì máa kọ̀ pé wọ́n ṣàyẹ̀dá.
Ẹ akínyìn káàbọ̀.
Ẹlẹ́ẹ̀kẹta.
Ẹ má ti kẹlẹ́ kẹta. Ó di ìjọ mẹ́jọ, Ọlọ́run jà máa bẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ ní tẹnu gbóbi ọ̀wọ̀.
Àmín.
Ọ̀rọ̀ àwọn sábẹ́ yìí dùn.
Àmín.
Ah, ó dùn gan. Àti ìjọ́dọ̀lẹ̀ tó gbé o.
Àmín.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
Àmín.
Ọlọ́ba Abdulrahim o, oníwàsí àgbáyé àbá mi dáadáa.
Ìkẹ́ àtọ́là tó pé.
Ọlọ́run bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn. Ọlọ́run bá wa yá bí wọn wà lẹ́wọ̀ Muhammad. Gbogbo olè oníwàsí àgbáyé mẹ́jọ dá o.
Ọlọ́ba Abdulrahim oníwàsí àgbáyé àfáwà dáadáa.
Salatu Rabbi wa salamuhu. Bàbá wa lẹ́jẹ́ àgbà. Salatu Rabbi wa salamuhu.
Ọba yọ́nú sí wọn.
Ala abina.
Alájí àgbà. Olúwa salatu Rabbi wa
Ọlọ́run bá kẹ́ bàbá bá wa yọ́nú sí wọn, bá wa gbàgbọ́ wọn lọ.
Rabbi wa salam.
Àti gbogbo àwọn ẹni Ọlọ́run tí mẹ́wàá jù wọn.
Ala abina Alájí àgbà.
Ẹnì kéwu tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Àfáàwẹ̀ wà Islam. Alẹ́ ní kéwu tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Ẹnì kéwu tí ọba tẹ̀lé ń tọ́ bá ké. Kéwu Ṣètánì ní kò ní túmọ̀ mí.
Ẹni kéwú tí ó bá tẹ̀lé tó bá ké.
Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Ṣọlá, bàbá Bọ́ndù Bísímílá. Ayé bá mi pè ṣá nínú àwọn òjíṣẹ́. Àbíkọ́bí wa, àmì nínú